Wọ́n ní ghetto ni ibi tí ọ̀pọ̀ ènìyàn ti gbà pé àlá ò lè ṣẹ, ibi tí ìṣòro pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ju ayọ̀ tó ń dùnnú lọ, ibi àìnífọ̀kànbalẹ̀ nípa rògbòdìyàn lọ́tún lósì, ayé ghetto.
The ghetto where we dey, I was born in the ghetto.
Sinimá kan àrà ọ̀tọ̀ tó tún òye ènìyàn kọ nípa ìgbésí ayé ghetto, iṣẹ́ alálùbáríkà látọwọ́ Adamson Afeez Olúwa Nice, tó jẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo ẹni tó bẹ̀rẹ̀ ìgbésí ayé ní ghetto ló máa parí ìrìn àjò ní ghetto. Nínú òkùnkùn, ìmọ́lẹ̀ wà. Nínú ayé, ìrètí wà. Nínú ghetto, àwọn akíkanjú ń dàgbà. Sinimá titun ayé ghetto, written and produced by Adamson Afeez Olúwa Nice, directed by Adékúnlé Àríyọ̀ Ọba, pẹ̀lú ògúnlọ́gọ̀ ògbóǹtarìgì àwọn òṣèré tí wọ́n máa kópa ńbẹ̀ nínú sinimá titun ayé ghetto. Ìtàn tá a mú ọ sọkún, ìtàn tá a fún onígboyà, ìtàn tá a jẹ́ kó o mọ̀ pé ìrètí ṣì wà fún gbogbo ẹni tó ní àlá. 29th of July 2026 ńlá máa bọ́ sóko ẹ̀, ńlá máa bẹ̀rẹ̀ sí ní yá. 28th of July ní arrival date. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sólúwa Nice lórí WhatsApp on 09041612815. Sinimá titun ayé ghetto ń bọ̀ láìpẹ́, ẹ máa fojú sọ́nà.
The ghetto where we dey, I was born in the ghetto. My brother in the ghetto where we dey, I school in the ghetto.